Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Mo kí wa ní kíkí àláfíà, ìkí Ọlọ́run, àánú Ọlọ́run kó mọ bá ẹnìkankan wa gbé. Èyí tí a fẹ́ fi bára wa sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú tí ò ní pẹ́ yóò mọ̀ dá lórí fídíò ọ̀dọ́mọkùnrin kan tí ń bú àwọn àáfàá àtàwọn òjíṣẹ́ Ọlọ́run lẹ̀ Yorùbá láti bí ọdún díẹ̀ sẹ́yìn, tí wàá ń kó ọ̀rọ̀ ẹ̀ jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí wípé ohun tóun sọ pátá nípa àwọn àáfàá yìí o, òun ò ní mọ̀ nípa ẹ̀. Gbogbo tóun sì ń sọ pátá, èyí tí wọ́n ń wí sí òun lẹ́nu, òun lòun wí. Àwọn tí wọ́n sì ń wí gbólóhùn yìí sí ọmọ yìí lẹ́nu, àwọn náà ni àwọn tí wọ́n ń pe àpèmọ́ra súnà. Eléyìí wá ní ó mú mi sọ̀rọ̀ lórí tí n fẹ́ sọ yìí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń kílèmù súnà ńlẹ̀ Yorùbá, súnà ò mọ̀ wọ́n rí, kódà àwọn náà ò dá súnà mọ̀. Wàláhì tàláhì sùmọ́bìláhì aliyil azim, kò sí ẹnìkan tí yóò rí súnà nábì báyìí tí ó wàá gbógun tì, àyàfi ẹni tí Islam bá tólẹ̀ lọ́kàn rẹ̀ lókù. Nítorí pé tí wọ́n gan bá ti rí súnà nábì báyìí lọ́wọ́ kan náà, á wù ọ́ tẹ̀lé, yóò rẹwà lójú, yóò dùn ún tẹ̀lé. Torí tá à ń pè ní súnà nábì, òun ni nǹkan tá nábì sọ, nǹkan tá nábì ṣe àti ìwà nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun ní ń jẹ́ súnà nábì. Kódà bí Kìrìsìtẹ́nì bá gbọ́ ìwà nábì, yóò sì wù kó kọ́pì ànábì. Kódà ẹni tí ó Kìrìsìtẹ́nì gan tó bá gbọ́ ìròyìn ànábì, yóò sì wù kó jọ ànábì níbi tá a ti ròyìn ànábì yẹn. Àmọ́ tí a bá ti wá ń gbé nǹkan míì wọ abẹ́ súnà, a ní gba súnà yẹn. Ànábì náà ò sì ní bínú, nítorí pé ànábì ti mọ̀ wípé kì í ṣe súnà tòun lẹ̀ gbà. Èyí ní sábà dá wa lálẹ́ ńlẹ̀ Yorùbá pé àwọn àfáà kan àtàwọn àfáà kan ń jà. N tí ń fà òun ni mo fẹ́ ṣàlàyé fún wa yìí. Ṣé rí èyíkéyìí súnà tẹ́ ẹ bá ti rí tí ò bá ti yé ẹ̀mí, kì í ṣe súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Èyíkéyìí ọ̀rọ̀, èyíkéyìí wàásù tí ò bá ti dúró lórí peace, tó jẹ́ pé n tó dúró lé lórí ni jàgídíjàgan, ká fọ́ gbogbo ẹ̀ lójú, súnà Ànábì wa Muhammad kọ́ nìyẹn. Nítorí wípé kí ni, tẹ́ bá lọ ka ìtàn bí Islam ṣe bẹ̀rẹ̀, ẹ rí i pé Islam ò bẹ̀rẹ̀ pẹ̀lú jàgídíjàgan. Nígbà tí Islam tún fẹsẹ̀ tólẹ̀ náà, Islam ò bẹ̀rẹ̀ pẹ̀lú jàgídíjàgan. Èyíkéyìí súnà tó bá ti wá ń polówó jàgídíjàgan, táwọn àáfàá kan náà sì wà tí wọ́n jẹ́ àáfàá gbà, táwọn náà dẹ̀ ń kílèmù súnà, tí wọ́n dẹ̀ lè sọ pé káì, súnà kọ́ leléyìí, a jẹ́ wípé súnà yẹn súnà tá nàbí ò dámọ̀ ni. Ẹ̀yin òbí, ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá, èyíkéyìí súnà tí ò bá ti polówó ìmọ̀, èèyàn wá ìmọ̀, kò kéwú, kò kàwé, ó dẹ̀ bọ́ sórí social media, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bú àwọn èèyàn, àwọn kan dẹ̀ ń support ẹ̀, wọ́n dẹ̀ ń fún un lágbára, súnà ànábì kọ́ o. Àkọ́kọ́ ní tá ànábì kọ́kọ́ encourage wa, òun náà ni ká seek for knowledge, ká mọ wá ìmọ̀. Kódà Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhu ń kírun lọ́wọ́ ńjọ́ kan, àwọn sàábì Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ọkùnrin kan wá bá wọn, ń wá ń béèrè ọ̀rọ̀ ẹ̀sìn lọ́wọ́ wọn. Àwọn yẹn wá dá a lóhùn bó ti yẹ kí wọ́n dá a lóhùn. Abdullahi ibn Abbas nígbà tó wá kí wọn, tó wá ní, "Ah, ìdájọ́ tẹ́ ẹ dá fún ẹni yìí lẹ́ẹ̀kan kò rí bẹ́ẹ̀ o. Ẹ̀yin dá a lóhùn lódì wọn ìmọ̀ yín ni o, lódì wọn làákà yín ni o. Bẹ́ẹ̀ sì ni ẹ gbìyànjú ẹ wá ìmọ̀ kún ìmọ̀ o." Wá ní ọkùnrin tí ń béèrè béèrè lẹ́ẹ̀kan yẹn dà? Wá pè ó, wá ṣe wá sọ èyí tí ń jẹ́ ojúlówó èsì, wá ṣe wá sọ fún ọkùnrin yẹn. The way bó ṣe bá àwọn sàábì ànábì yìí wí, ó bá wọn wí bí ìgbà tó jẹ́ wípé wọ́n ṣe ẹ̀ṣẹ̀ ńláńlá kan, látara wípé wọ́n kàn dájọ́ láláì nímọ̀ nípa ohun tí wọ́n sọ yẹn. Kì í ṣe pé gbogbo èèyàn yẹn kákan wá bó social media kákan wá nítorí pé òun ti dáhùn gbọ̀n sí, òun ti gé ṣòkòtò, òun máa dísà ànábì kan débẹ̀ sí ní ṣe wáàsí. Ẹ̀yin òbí, ẹ̀yin bàbá, ẹ̀yin náà lajú. Ẹni tí ò bá ti fi ìmọ̀ kún gbogbo ohun tí ń ṣe pátá, kì í ṣe súnà Ànábì wa Muhammad. Wọ́n pe àwọn kan ní alul hadith. Nígbà tí fìtínà bẹ̀rẹ̀ láàrin àwọn sàbẹ̀ Ànábì wa Muhammad, àwọn kan bá Sayyiduna Ali, wọ́n bá lọ. Àwọn kan bá Sayyidatuna Aisha lọ. Àwọn kan wá rè, àwọn wá ní àwọn ò fẹ́ dá sí wàhálà tí ń ṣẹlẹ̀ láàrin àwọn sàbẹ̀, àwọn fẹ́ mójútó hadith ni. Àwọn yẹn ni wọ́n ń pè ní alul hadith. Àwọn náà ni wọ́n ń pè ní alùsùnà. Ìtumọ̀ yẹn ni pé àwọn tí wọ́n bízì ti hadith ni wọ́n ń pè ní alùsùnà. Kò ṣe pé alùsùnà túmọ̀ ẹni tó dáa jùlọ láàrin àwọn mùsùlùmí o. No, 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 no. Almuslim, ẹni tó bá jẹ́ mùsùlùmí, lẹ́yìn mùsùlùmí tó tẹ̀lé ni mu'min, lẹ́yìn mu'min, muhsin. Kò ṣe pé ipò kan ni wàá kọ́kọ́ wà, ipò mùsùlùmí ni ẹ̀ tó bá ti wá kó ipò mùsùlùmí, wàá bọ́ sípò alùsùnà. Ta ló sọ yẹn? Ẹ̀yin òbí, ẹ̀yin náà lajú pé mo ti wá mọ̀nà nísìn, nígbà tí mo ṣe wá wà lójú ọ̀nà súnà, mo ẹ̀ṣẹ̀ wá mọ̀nà. No, almuslim, lẹ́yìn muslim, mu'min, lẹ́yìn mu'min, muhsin. Wàá kọ́kọ́ jẹ́ mùsùlùmí, wọ́n wá jẹ́ múmìnì tó jẹ́ pé wàá juwọ́ ju sẹ́lẹ̀ fọlọ́run. Gbogbo tó bá ṣẹlẹ̀ pátá, gbogbo àpọ́lọ́run ló ní kó ṣẹlẹ̀. Wàá bọ́ sí muhsin, wàá bọ́ sí ẹni rẹ̀.
Yẹn ni darajatul uliya, ipò tó ga jùlọ nínú gbogbo ipò yẹn pátá. Kò sípò pé ipò kan wà, ipò àwọn alùsùnà àlìjàmá. Gbogbo ẹni tó bá dẹ̀ ti jẹ́ mùsùlùmí pátá, tí ń kírun wákàtí 5, tí ń gbàwẹ̀, tí ń ṣe hajj, fa huwa ala sunnati nabawiya, ó ti ń ṣe sunna Anabi wa Muhammad. Ẹlẹ́ẹ̀kẹta, sunna tí ò bá ti polówó wà, ẹ̀yin òbí ẹ̀ lajú. Sunna tí ò bá ti polówó wà, tọ́mọ bá ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ láwùláwù, tọ́mọ bẹ̀rẹ̀ sí ní rí àwọn àgbàlagbà fi, kì í ṣe sunna Anabi wa Muhammad. Njọ́ wo lànàbí pé sàábì ẹ̀kan rí pé lọ fún ẹnìkan lésì? Njọ́ wo tó wá jẹ́ pé ẹni tó ní kó lọ fún lésì yẹn wá ń jẹ́ mùsùlùmí ẹgbẹ́ wọn? Kò ṣẹlẹ̀ rí. Kódà níjọ́ táwọn kan gbàbọ̀dé fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí wọ́n wù bínú tó fẹ́ yọ̀dà tó fẹ́ bẹ́ wọn lórí, ànábì ni tó bá bẹ́ wọn lórí tán nísìn, ayé ò sọ wípé ànábì ń pa àwọn ọmọlẹ́yìn rẹ̀ ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń bọ̀ tà tẹ́ wá ń yẹ̀yẹ́ àwọn àfa, ẹ mọ̀ wípé ntáyé ń sọ náà ni wípé mùsùlùmí ń yẹ̀yẹ́ mùsùlùmí ni. Ẹ mọ̀ wípé ntáyé ń sọ náà ni pé Ìsìláàmù náà ló ń tú àṣírí Ìsìláàmù. Ẹ mọ̀ wípé ntáyé ò mọ̀ sọ náà ni pé ẹ̀rí mùsùlùmí náà ló ń wá ṣubú mùsùlùmí. Kí lè fẹ́ gbà ń bẹ̀? Ẹ wá rí nǹkan kan parọ́ mọ́ súnà nàbí wa Muhammad lẹ wá ń parọ́ mọ́. Àwọn fi súnà nàbí àwa fi ń jẹun. Tá a bá dé wájú Ànábì wa Muhammad, kí là á sọ fún ànábì? Súnà tá a mọ̀, ẹni tó fẹ́ tẹ̀lé súnà ànábì gbọ́dọ̀ kọ́kọ́ lọ wá ìmọ̀. Á wá ìmọ̀ tó fẹ́ kí ni àdìsí ẹyọ kan tó dì mú yẹn, ó lè jẹ́ àdìsí tí ò lẹ́sẹ̀ ńlẹ̀. Imam Malik radiyallahu ta'ala ni o ní ti ń lo ìdájọ́ kan fún àmọye ọdún kó tó wá mọ̀ wípé àdìsí tóun gbára lé, ọ̀rọ̀ ànábì tóun gbára lé lórí ìdájọ́ yẹn o, àṣọ̀rọ̀ yẹn ò tiẹ̀ fẹsẹ̀ rinlẹ̀. Ọmọlé kí olówó ẹ̀ṣà sọ pé ànàkùn láì ọ̀rọ̀ ànábì tẹ́ mọ́ ń lò tẹ́ ń gbára lé ọ̀rọ̀ yẹn ò fẹsẹ̀ tó lẹ̀. Yín túmọ̀ pé n tí wọ́n kà tó fún ẹ ní garanti àti mọ́ ṣépè fáwọn èèyàn, tó bá jẹ́ pé o bá ka àdìsí míì ni, ó rí i pé ọ̀rọ̀ àdìsí tó ka yẹn ò fẹsẹ̀ rinlẹ̀, ó rí i pé n tó gbára lé yẹn kò tó lẹ̀. Ẹ dákun, ẹ má fi súnà, ẹ má fi ba orúkọ ànábì jẹ́, torí àwọn ẹyí padà mọ́ bí pé ẹ dákun, kí ló ń jẹ́ súnà yẹn náà? Àní ìṣesí ànábì ni wọn àní àṣìṣe sí ànábì náà wà lélẹ̀ tó rí bí ọ̀daràn yìí. Ẹ dákun, ẹ má ba Ìsìláàmù jẹ́ pẹ̀lú súnà. Ẹ sì má fi súnà, ẹ má fi ba ànábì Muhammad jẹ́. Ẹ sì má fi súnà, ẹ má fi ba Ìsìláàmù jẹ́. Gbogbo àwọn tó ti sọnù, Ọlọ́run bá wa dá wọn padà o. Àwa tá àti sọnù, Ọlọ́run ò ní ṣì wá lọ́nà o. Ẹ̀sìn tá a ṣe tá a ní fìwà kún, Ọlọ́run ò ní fi ẹ̀sìn náà rọ̀ wá lọ́rùn. Ẹ̀sìn tá a ṣe tá a ní polówó píìsì mọ́, Ọlọ́run ò ní fẹ̀sìn náà rọ̀ wá lọ́rùn. Ẹ̀sìn tá a ṣe tá a mọ wùwà tí ó takò tà nábì, Ọlọ́run ò ní fi ẹ̀sìn náà rọ̀ wá lọ́rùn. Subhana rabbika